Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ojúmọ́ rẹ ni o, ojúmọ́ rẹ ni, ojúmọ́ rẹ màmá ni o, ojúmọ́ rẹ ni. Ilẹ̀ tó mọ̀ wá lónìí o, ojúmọ́ rẹ ni. Ó dá ń lójú pé ọ̀nà sí ọ̀nà àlà, ojúmọ́ rẹ ni. Ìyẹn la fi ń kíra wa wípé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀, à ń dúpẹ́ lọ́wọ́ yín, à ń kí yín, à ń lò yín lọ́gbọ̀n ẹnu, à ń kí yín káàárọ̀ níbi gbogbo tẹ́ tí náà àǹfààní àti máa wò wá káàkiri àgbà ńlá ayé. Ẹ̀yin tẹ́ wà nílẹ̀ yìí tàbí ẹ̀yin tẹ́ wà lókè kó dá mi lójú wípé lágbára ṣe Èdùmàrè, ẹ kórè oko, ẹ kó bọ̀ wálé lágbára lọ. Òní ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2023, lágbára ṣe Èdùmàrè, òní ìyá sàn wá sówó, á sàn wá sọmọ, á sàn wá sàìkú bá a lẹ ọrọ̀ àyínlọ àyínmọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà bàbá ti ń lọ rí báyìí, a máa bọ̀ rí ni lágbára Ọlọ́run àṣẹ Èdùmàrè. Àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, gbogbo wa pátápátá, àní gbọ́hùn ìbànújẹ́ sórí ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀ náà la fi kí wa káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti máa máa pàdé àwa olólùfẹ́ yín, àwa atọ́kùn ètò yín, níbi tí a ti máa máa jọ ṣe kíni, tá a jọ máa máa jómi tó rọrọ̀ lọ́tún àti lósìn, tá a máa mú àwọn òròyìn tó jáde lójúmọ́ lẹ́wà lọ́lọ́kan òjọ̀kan èjèèjì tá a máa máa mú wá fún yín, yálà lágbo eré ìdárayá lóríṣiríṣi ni tàbí lórí àwọn ìròyìn lè tó jáde lójúmọ́ lẹ́wà títò níyì nínú ìwé ìròyìn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì, àwọn nǹkan tó ṣẹlẹ̀ lánàá tàbí èyí tó ṣẹlẹ̀ ní ọwọ́ gẹ́gẹ́ tàbí èyí tó ṣẹlẹ̀ ní òwúrọ̀ ní gangan, ó ti máa wà nínú àwọn ìròyìn lè tá a máa mú wá fún yín láàárọ̀ òní yìí. Ẹ má kúrò ń bẹ̀, ẹ wá bá wa pín lógúnlógún, kẹ bá wa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n fún gbogbo wọn olólùfẹ́ yín náà. Ẹ má dà á jẹ́, ẹ má jẹ́ adánìkan jẹ bí ètò ìlú tó máa ní selfish, ẹ má tẹ ẹja lápá ibẹ̀ yẹn òun náà. Ẹ pín káàkiri lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa tẹ́tí náà àǹfààní àti lè máa wà kétékété báyìí ẹ lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ yẹn. Lórí Facebook a wà níbẹ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, òun náà la wà ní ọ̀gọ̀ngàn Facebook lápá ibẹ̀ yẹn, lọ́gọ̀ngàn YouTube lápá ibi báyìí àwọn abẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ibẹ̀ la wà níbẹ̀, lọ́gọ̀ngàn ti Instagram lápá ibẹ̀ yẹn, bí tá a wà ní Gbàgede Ìmọ̀ _22. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ̀ ní yìí nẹ́kàn ló kọ bàbá tó bí lọ́mọ olómi agbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ara kí ni mímọ̀ jẹ́ méjì ọmọ ẹrú nísìnyí ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ jẹ́ mọ́ kì í káàbọ̀ láàárọ̀ òní fẹ́lẹ́ bó oníṣẹ́ oṣù dáadáa ṣá.
Mo sùn dáadáa, mo nà tán, apá mi ó ṣe gbé, ẹsẹ̀ mi ṣe gbé, kì í ṣe mímọ̀ ṣe mi o. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ọ̀pọ̀ lájọ sùn lánàá tí wọ́n láǹfààní láti jí láàárọ̀ òní. A fi yọ̀ wọ́n, ṣùgbọ́n a fi ń gbórúkọ Ọlọ́run ga ni. Alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọ́lọ́run lókè ọ̀run fún àǹfààní tá a tún rí gbà láàárọ̀ òní láti wá sí orí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ wá pẹ̀lú ìṣe wa ní ìkànnì tá a wà yìí, ìkànnì BGI TV, wípé ohun tó bá ti ní ṣe pẹ̀lú ìròyìn la máa mú wá sí ètí ìgbọ́yín. Ẹ ti mọ̀ pé lábalábá lábala lábala ní ètò Ojúmọ́ Aláyọ̀. Abala ti eré ìdárayá kò ní gbẹ̀yìn, níbi tí màá ti máa gbé yín tìrabàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan láì dé ìnàpẹ̀nu. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé, mo dáhùn. Àwọn kan wò mí ṣùṣù, wọ́n pè mí ní Fẹ́lẹ́. Tàbá dórí pápá, Fẹ́lẹ́ Sport ni gbogbo èèyàn ń pè mí. Èyí tẹnu yín bàbá ń bẹ̀, ẹ pè mí, màá dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ẹ wo, ẹ jẹ́ ká tì í sí bó ẹ ti mọ bá ti máa ń ṣe kókó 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 àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan lágbo eré ìdárayá àti ti orílẹ̀-èdè Nàìjíríà la máa kọ́kọ́ mú wá fún yín ká tó wá wọnú àwọn ìròyìn.
Yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, ṣé kí n bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀?
Ẹ tètè bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ jẹ́ ká lè mọ àwọn kókó eléyìí tó súyọ nínú ìròyìn lọ́lọ́kan òjọ̀kan ìjèjì. Ẹ jẹ́ wọ orí pápá, bàbá kò lórí pápá. Ẹ mọ̀ pé béèyàn bá ti gbá bọ́ọ̀lù sọ́tún tó gbá bọ́ọ̀lù sósì, á padà wàá máa sinmi díẹ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ sórí pápá náà, bàbá dórí pápá káwọ́ àwọn kókó eléyìí tó súyọ nínú àwọn ọ̀rọ̀ yẹn. Bàbá wa fẹ́ wá máa padà wàá máa sinmi káwa máa mọ àwọn ọ̀rọ̀ tó jáde lójúmọ́ lẹ́wà tó níbí.
Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí mú wá fún yín ẹ̀mí tí bora bí aṣọ nípa ti ìròyìn eré ìdárayá. Lálàkọ́kọ́, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ ìròyìn ayọ̀ èyí tí wọ́n ò ní di sí ìròyìn ayọ̀? Àmì ní kẹ́ ṣe kẹgbẹ́ ìtọ́ àdúrà mi, ẹ fi owó àdúrà sílẹ̀, àwa náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n máa ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú tó máa fọwọ́ gbá bọ́ọ̀lù handball, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti yanyan fún ìdíje àgbáyé kan. Báwo ni wọ́n ṣe yanyan? Ikọ̀ agbábọ́ọ̀lù wo ni wọ́n kojú tí wọ́n fi perégedé lẹ́nìí ní lórí pápá BGI TV lẹ́ẹ̀ma láǹfààní láti gbọ́. Tóbi Amúsàn, iléeṣẹ́ ńlá kan tó jẹ́ iléeṣẹ́ ìkànsí ara ẹni tí ó ń ṣojú fún tó dàbí brand ambassador wọn, wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti kí káàbọ̀, wọ́n gbóríyìn fún látàrí bó ṣe mú oríyìn wá fún òun lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí náà ẹ̀ máa láǹfààní láti gbọ́. Nípa ti àwọn oníjà ẹ̀kẹ́, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà òun ló kọ́kọ́ kópa, òun ló kọ́kọ́ perégedé, ẹni tí yóò máa lọ ṣojú wa lórílẹ̀‐èdè France, ó ti perégedé lánàá. Báwo ló ṣe perégedé? Kí lorúkọ rẹ̀ gangan? Lẹ́nìí ni lẹ́ máa láǹfààní láti gbọ́. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ ikú gbajúgbajà olórin Ìlérí Olúwa Alọ́ba Promise tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìmọ́lẹ̀ rẹ̀ ó mà ti tàn dé orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan níbẹ̀, Cadiz ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn wọ́n fi ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà dé ọ̀dọ̀ àwọn òbí rẹ̀. Báwo ló ṣe fi ránṣẹ́ àti pé ìbáṣepọ̀ wo ló wà láàrin Mohbad àti ikọ̀ agbábọ́ọ̀lù yìí lórí pápá BGI TV lẹ́wọ̀n láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Victor Osimhen ó máa gba àmì ẹ̀yẹ kan lánàá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé. Ẹ máa láǹfààní láti mọrú àmì ẹ̀yẹ tó gbà lánàá yìí. Ẹ wò ó, bákan náà ìfẹsẹ̀wọnsẹ̀ ti ìdíje UEFA Champions League ó máa tún wáyé lánàá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Jude Bellingham ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Andre Onana, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń forí kó látàrí nǹkan tó ṣe lánàá. Kí ló ṣe gan tó fi ń forí kó ọ̀rọ̀ lọ́tún lósè? Àwọn èsì àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lè máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ lápá ti ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ kí n fi gúngun lápá abẹ yẹn torí tá a bá wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́, màá tú gbogbo ẹ̀ délẹ̀ fún yín, màá túṣu désàlẹ̀ kòkò. Ẹ̀yin ní láti ṣe kí ni ẹ̀mí ti bora bí aṣọ torí etí yìí ò ní di sí ìròyìn eré ìdárayá láàárọ̀ òní.
Ó ṣeun púpọ̀. Ẹ lápá ọ̀dọ̀ ti Fẹ́lẹ́ tó ti fún wa ní ìròyìn eré ìdárayá yẹn, ẹ bó tẹ̀ ṣe jẹ́ pé ẹnìkan ó ti perégedé fún ìjà ẹ̀kẹ́, èmi náà perégedé fún ìjà ẹ̀kẹ́ ní abúlé tiwa. Ìjà ẹ̀kẹ́ abúlé sábúlé òun lèmi máa ń jà níwájú ìta bàbá mi dẹ̀ ní ńlọjà níwájú ìta bàbá ẹlòmíì. Ẹni báyìí lè bá mi jà níwájú ìta bàbá mi kó máa bọ̀ ní abúlé wa lábúlé àrí lọ́hùn lọ́hùn. Àwọn ẹjẹ́ kí mi náà gbéra sọ lápá bíbá ìké máa mú ọ̀ròyìn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì eléyìí tó ti jáde lójúmọ́ lẹ́wà tòní kí máa mú wá sí ojúwòran àti sí etí ìgbọ̀nyín lápá bíbá. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọwọ́ bíbá nínú ìwé ìròyìn Daily Post o, lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run, lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run, ẹni tó jẹ́ adájọ́ eléyìí tí ó ṣe kí ni o tó ń rí sí ọ̀rọ̀ yìí, ó ti ṣe kí ni, ó ti gba àwọn kámẹ́rà yẹn, ẹ̀rọ ìyàwòrán tí àwọn èèyàn tí wọ́n ń lò lásìkò tí wọ́n ṣe ìdájọ́ yìí lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ àti àwọn tí wọ́n ń tẹ̀lé Ta lọ́lọ́run àti àwọn kọ̀ọ̀kan bẹ̀. Kí ló fà á tí adájọ́ yìí tó fi ṣe irú eléyìí lọ́lọ́kan òjọ̀kan ìkejì òun náà la gbọ́ ìròyìn yìí láti inú ìwé ìròyìn Punch. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ti rawọ́ ẹ̀bẹ̀ o, ó ti bẹ̀bẹ̀ fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ pátápátá wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ má torí wípé owó iléèwé wọn kẹ wá máa fa gbogbo àsìkò tó jẹ́ kẹ́ wà ní kíláàsì kẹ wá máa fà á sẹ́yìn. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ orílẹ̀‐èdè Nàìjíríà yìí kó má dùn àjò rẹ̀yìn. Ìwé ìròyìn Punch òun ló sọ bẹ́ẹ̀ o. Nínú ìwé ìròyìn Punch yẹn náà bákan náà, wọ́n ti ṣe ìkìlọ̀ o Fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Edo, wọ́n ní ó ṣeé ṣe o kí ẹgbẹ́ òṣèlú PDP kí wọ́n sọ agbára nù nínú ètò òdìbò tó ń bọ̀ yìí tí wọn ò bá kíyèsára wọn o, látàrí gbogbo ìwà eléyìí tó ní Ṣùwáìbù tó ń wù lọ́tún àti lọ́sìn yìí. Ìwé ìròyìn Punch òun ló gbé jáde láàárọ̀ níyì o. Nínú bẹ́ẹ̀ náà òun ló ti jẹ́ kí n wọ apá bíbá yìí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò àbárẹ́nìlàbòlò NSCDC àwọn náà ti sọ̀rọ̀ o. Wọ́n níṣẹ́ rí àwọn ọ̀dọ́ ìṣọwọ́lògùn olóró wọn níṣẹ́ ló tún peléke sí o. Oríṣiríṣi oògùn olóró làwọn ọ̀dọ́ ń lò jù lásìkò yìí, kàkà kó sọ̀ lára ìyá àjẹ́ wọn, gbogbo ọmọ báyìí obìnrin ló fi ń bí o lápá abẹ yẹn. Ẹ jẹ́ kí n fòkú ń bẹ̀ o. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní, ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń rí sí gbogbo àwọn ojú ọ̀nà tó jẹ́ ti ìjọba, ó ti ṣe bẹ́ẹ̀ o, ó ti gbéná wojú àwọn agbaṣẹ́ṣe kan o, eléyìí tí wọ́n ṣiṣẹ́ bó ti tó àti bó ti yẹ o. Nínú ìwé ìròyìn The Nation olóògbé yẹn jáde ní àárọ̀ òní. Lẹ́jẹ̀ kó ń bẹ̀ nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ níyò, ilé ẹjọ́ kan eléyìí tó wà ní orílẹ̀-èdè United States of America, wọ́n ti pàṣẹ o fún fásitì Chicago láti ṣe kí ni o, gbogbo àkọsílẹ̀ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe lọ sí iléèwé bẹ̀, wọ́n ti pàṣẹ fún wọn pé ní kọ́mọ́kébé o, kí wọ́n gbé jáde, kó sì gbélé Àtíkù, kó gbélé lọ́wọ́.
Kí ló dé?
Bóyá wà lọ sí USA.
Kí ló dé?
Wà lọ béèrè ńbẹ̀. Ọwọ́ tèmi kọ́ ló ti béèrè. Ìròyìn lèmi kà. Ẹ̀ tún wá gbọ́ o, ẹ̀yin ará àdúgbò tí tuntun ti dé o. Báwọn èèyàn ṣe ń yọ̀ nílùú Àbújá, òun ni hílàhílo ló ń bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Kánò bí ilé ẹjọ́ tó rí sí awuyewuye èsì ìdìbò bó ṣe sọ wípé gómìnà tó wà lórí àlééfà wípé kó kúrò ń bẹ̀, wípé òun kọ́ ló wọlé o, wípé ẹni tó wà nínú ẹgbẹ́ òṣèlú APC òun ló wọlé o. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o, eégún aláré nǹkan ń ṣẹlẹ̀ báyìí o. Inú ìwé ìròyìn Guardian òun ló gbé yẹn jáde láàárọ̀ òní yìí o. Ó dá o, mo ní ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ẹ̀ ń dá mi lóhùn ìpégun aláré, àṣepégun aláré túkọ́ lélẹ́yìí o, ológbòjò lélẹ́yìí o, bàbá egungun gidi gan òun lélẹ́yìí o. Wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní wípé ìlà ìlò ó ń ṣẹlẹ̀ o lórí ọ̀rọ̀ pẹtiró àti dísù, bó ṣe jẹ́ wípé epo rọ̀bì fúnra rẹ̀ lórí jálá bárẹ̀lì kan ó ti wọ $300, ìyẹn $97.17, òun ni wọ́n ń ta jálá bárẹ̀lì kan báyìí o. Ó túmọ̀ sí pé ó tún ṣeé ṣe o wípé kí pẹtiró kó tún gbówó lórí o, tèbí 1,000 plus là ń ra dísù, àìmọye tá a ra pẹtiró báyìí o. Elédùmarè kó ṣàánú wa báyìí. Nígbà wọn bá ti ń ta bárẹ̀lì kan ní $97, èló ló máa bá dé? Ẹ wo ìròyìn lọ́lọ́kan ọjọ́ pé ìjèjì lájọ máa tójú bọ̀ táwọn máa tọwọ́ bọ̀ láàárọ̀ níyì. Ètè mo lè náǹfààní àti mú kókó rẹ̀ wá ní àsìkò yìí náà lélẹ̀. Ẹ bàbá yẹ̀bá díẹ̀ tá a lọ sókè lọ́hùn tá a padà dé, ẹ máa pàdé Fẹlẹ́ Sport tó wọn máa fún wa ní gbogbo àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn nípa ìròyìn eré ìdárayá. Bóun bá ti wá ṣe, èmi náà wá padà wá. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ̀yin olólùfẹ́ wa. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, olómi ọgbọ́n àwọn èèyàn pè mí. Ẹ já dókè lọ́hùn, à ń lọ kábọ̀.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa wò wá ní gbogbo ibi tọ́wọ́jà ìrìn wa bá dé káàkiri àgbáyé. Ìkànnì BGI TV náà rèé tá a ti ń dábí ẹdun rọ̀ bí òwe.
Àsìkò ti tó, àsìkò ti tó sẹ́, àsìkò ti tó fún ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV ní ètò tẹ ọ̀pọ̀ súnkàn báyìí, ìyẹn abala kan lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí ni mo ti máa ń gbé yín túràbàyè ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn eré ìdárayá nọ́mánọ́má. Ó yá ní pápápá láìdé ìnà pẹ̀lú ẹ ti mọ̀ mí bí ẹni mowó, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé, mo dá wọn náà. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́, mo dá àwọn kan pè mí ní Fẹ́lẹ́ Sports. Mo ní ìtẹ́ni bábà ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ó yá, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká tilé kẹ̀ṣọ́ ròde ẹsẹ̀ kùkú lẹ́tì mọ̀ wá mọ́ wípé láti máa tàbàyè lọ sí ilẹ̀ òkèrè. Ìròyìn ayọ̀ rèé, òun ni mo fẹ́ fi ṣíde ètò ẹ̀yẹn abala látòrí pápá BGI TV gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ̀yin jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n máa ń fi ọwọ́ gbá bọ́ọ̀lù tiwọn, ìyẹn handball, ni wọ́n ti yanyan o, ni wọ́n ti rí tíkẹ́ẹ̀tì ìdíje àgbáyé ti àwọn obìnrin agbábọ́ọ̀lù tí wọ́n fi ọwọ́ gbá bọ́ọ̀lù. Wọ́n ti yanyan o lẹ́yìn tí wọ́n fi àgbà hàn orílẹ̀-èdè Morocco lánàá pẹ̀lú àmì ayò 28-14 ni wọ́n fi àgbà hàn orílẹ̀-èdè Morocco ní àná ní ìpele quarter final, ìyẹn ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ. Èyí ló jẹ́ kí wọ́n yanyan láti ṣe bẹ́ẹ̀ láti lọ ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje àgbáyé, wípé tíkẹ́ẹ̀tì yìí látàrí bẹ́ẹ̀ ṣe na orílẹ̀-èdè Morocco, tíkẹ́ẹ̀tì yẹn wọ́n ti gbà á, ó ti tẹ̀ wọ́n lọ́wọ́ báyìí. Wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti yanyan láti lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ibi tí wọ́n ti fi wọ́n gbá bọ́ọ̀lù, ìyẹn handball. Wọ́n ti pèrègede ìyẹn àtìmọ̀ ọjọ́ tó máa gbìnà yá, ṣùgbọ́n lọ́wọ́ yìí ẹ jẹ́ ká máa dunnú, ká máa fò fáyọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà àti yanyan níbi ìdíje. Ẹ mọ̀ pé ìdíje kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìyẹn ti African Women's Youth Handball Championship, èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè Tunisia. Níbẹ̀ ni wọ́n ti, ẹ mọ̀ pé ìdùnnú yẹn ó dàbí àyọ̀dí méjì ni. Wọ́n pèrègede fún ìpele tó kàn, wọ́n tún pèrègede fún ìdíje àgbáyé. Ẹ wò ó, eléyìí ló jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa gbóríyìn fún wọn wípé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti pèrègede fún IHF Women's Championship. Ẹ wò ó, ẹ jẹ́ kí a mẹ́nu kúrò ńbẹ̀. Oríire for the winner, ẹ kú ìrọ́jú for the loser. Ẹ wò ó, ẹ jẹ́ kí n tún tẹ̀sọ́ wájú fún yín nípa ti Tóbi Amúsàn. Ṣe rántí pé ọ̀rọ̀ ló sì ń lọ lórí Tóbi Amúsàn? Mo sọ di mímọ̀ fún yín wípé Tóbi Amúsàn kò máa rí ti àwọn ará bíi rò, àwọn ará bíi tí wọ́n fi ẹ̀sùn oríṣiríṣi tí wọ́n fi kọ lọ́rùn kó jẹ̀bi egbògi olóró. Àjọ AIU náà ni o. Mo sọ fún yín lánàá pé wọ́n ti kọrí lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn láti rí i pé wọ́n sọ di mímọ̀ pé nǹkan táwọn mú nípa agbábọ́ọ̀lù yìí, àwọn ò mú pa eléré sísá yìí, nípa àwọn ò mú òfo lórí ọ̀rọ̀ táwọn fi kọ lọ́rùn. Ṣùgbọ́n Tóbi Amúsàn kò wọ́dọ̀ wọn, ó gbójú, ó gba lẹ́sà gbójú ní tiẹ̀, ó sọ fún wọn pé mi ò rí tiyín rò, ibi tó bá wù yín kẹ́kọ̀ọ́ rí gbà. Eléyìí ló wá jẹ́ kí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ìkànsí ara ẹni kan lórílẹ̀‐èdè Nàìjíríà, tàbí ẹ ti mọ̀ ẹni tí kó má dàbí ìpolówó, ẹni tí Tóbi Amúsàn tó jẹ́ aṣojú wọn, ìyẹn brand ambassador wọn, ló ti wá ṣe bẹ́ẹ̀, ló ti ní kí àwọn ọmọọṣẹ́ rẹ̀ àti iléeṣẹ́ rẹ̀ káàkiri nílẹ̀ yẹn àti ní òkè òkun kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n ṣe àjọyọ̀, kí wọ́n bá Tóbi Amúsàn yọ̀ wípé ó jáwé olúborí ní ìlú Oregon lórílẹ̀ USA látàrí bó ṣe fi ìtàn balẹ̀ fún ìgbà kẹta láti gba àmì ẹ̀yẹ Diamond League, èyí tó ṣe bẹ́ẹ̀ tó fi ọwọ́ rọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ sẹ́yìn láti mú ipò kíní. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lórí Tóbi Amúsàn. Ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú. Ǹjẹ́ mo sọ fún yín, mo sọ di mímọ̀ fún yín wípé lẹ́nìí kò ní dọ̀la àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan wáyé, ṣùgbọ́n kí n tó débẹ̀ ẹ̀ mò ń bọ̀ lápá bẹ̀yẹn. Lápá tí àwọn oníjà ẹ̀kẹ́, nǹkan máa ṣẹlẹ̀. Ẹnìkan ló ti kọ́kọ́ perégedé fún orílẹ̀-èdè Nàìjíríà sí ìlú Paris ní orílẹ̀-èdè France níbi ìdíje Olympic Games èyí tí yóò máa gbìnàyà ní ọdún tó bọ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ oníjà ẹ̀kẹ́ obìnrin, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọdún Ayọ̀ Adékòróyè. Adékòróyè ló ti ṣe bẹ́ẹ̀, ló ti mórí ìwá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ obìnrin àkọ́kọ́.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó máa perégedé fún ìdíje ìyẹn Olympic Games tí yóò máa wáyé ní ìlú Paris ní ọdún tó ń bọ̀. Ó ṣe léyìí nígbà tí ó fi gagbága pẹ̀lú ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Elvira Kamorgu. Òun ni ló fi ẹ̀yìn rẹ̀ lélẹ̀. Níbi tó ti fi ẹ̀yìn rẹ̀ lélẹ̀ ló fi yọrí sí àmì ayò 9-5, ló fi jáwé olúborí wípé sẹ́ ìlú France tá a jọ ń wò yìí màá débẹ̀, ló fi fi àgbà hàn ẹni yìí lágbo ti àwọn ẹlẹ́sẹ̀ àbóníjà ẹ̀kẹ́. Bákan náà, a sì ń retí èsì èyí tí ó wáyé láàrin Blessing Oborududu lánàá, ṣùgbọ́n bó bá ṣe ń lọ nínú àwọn ìrìn ọlọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan, ibi tí ọ̀rọ̀ náà bá dé, màá máa fi tó yín létí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, Ọdún Ayọ̀ Adékùróyè òun ló ṣe bẹ́ẹ̀ ló ti jáwé olúborí lọ sí ìlú Paris lọ́dún tó ń bọ̀. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú. Wọ́n sọ fún yín wípé ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ mọ̀ wípé kò ń ṣe ìròyìn mọ́ wípé gbajúgbajà olórin kan, ìyẹn tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, ló ti ṣe bẹ́ẹ̀ ló dágbére fún ayé nígbà tó jáde láyé ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Ṣùgbọ́n ní báyìí, gbogbo àgbáyé ni wọ́n ti wá ń pè fún ìdájọ́ òdodo rẹ̀. Ẹ wò ó, lásìkò yìí, orílẹ̀-èdè kan ní ìlú Spain ni wọ́n ti ń sọ di mímọ̀ wípé àá olórin yìí, àwọn náà bá àwọn mọ̀lẹ́bí rẹ̀, àwọn bá kẹ́dùn látàrí bó ṣe papòdà láìpẹ́ ọjọ́ rẹ̀ lókè erùpẹ̀. Òun ni ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Spain tá a mọ̀ sí Cadiz FC ni wọ́n fi ṣe bẹ́ẹ̀, ni wọ́n fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn wọ́n fi ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí Mohbad tó jẹ́ mọ̀lẹ́bí Alọ́ba wípé èyí tó ṣẹlẹ̀ sí yín yìí, Ọlọ́run jẹ́ ká rírú ẹ̀ mọ́, Ọlọ́run á bá wa bu òróró ìtura sí ojú ọgbẹ́ náà. Wọ́n fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ láti ojú òpó ayélujára wọn, ìyẹn Instagram, nígbà tí wọ́n sọ àkáǹtì yẹn tí Mohbad ń lò nígbà ayé rẹ̀, wọ́n àtàṣe mọ́ ọ̀rọ̀ ìbánikẹ́dùn yìí láti mọ̀ wípé Mohbad gangan ni àwọn kẹ́dùn rẹ̀ nípa fífi àtẹ̀jíṣẹ́ ìránṣẹ́. Ìyẹn jẹ́ lórí ikú Mohbad bí ó ṣe dé ilẹ̀ òkèèrè nínú ikọ̀ agbábọ́ọ̀lù Cadiz tí wọ́n fi fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn tí wọ́n fi ránṣẹ́. Ó yá, jẹ́ kí n tẹ̀sọ́ wájú lóní pápápá, lóní wéréwéré, nítorí pé àròjọ musolókun. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa pé ìròyìn eré ìdárayá la máa fi ń gbé yín tìrabàyè. Victor Osimhen ó ṣe gudugudu méje yàyà mẹ́fà lánàá. Ẹ má gbàgbé ní pé ìfẹsẹ̀wọnsẹ̀ UEFA Champions League ló gbìnàyàn lánàá. Èyí tó sì kàn wá gbọ̀ngbọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ni èyí tí ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Victor Osimhen, tó ti kópa nínú rẹ̀, ikọ̀ rẹ̀ Napoli àti ikọ̀ kan tí wọ́n jọ kojú ara wọn lánàá, ìyẹn SC Braga lálẹ́ àná. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká tí máa wọ ẹ jẹ́ ká máa wo Victor Osimhen báyìí wípé ó ti ń ṣe gudugudu méje yàyà mẹ́fà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù lánàá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Braga, níbi tí ikọ̀ rẹ̀ ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Ikọ̀ Napoli náà kọ́kọ́ jáwé olúborí, ṣùgbọ́n àwọn aráabí yìí wọ́n dá padà kí wọ́n tó tún wá dá padà fún àwọn aráabí yìí ló fi yọrí sí àmì ayò 2-1. Victor Osimhen òun ló gba man of the match lánàá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú nípa ti Lionel Messi. Kí ló ṣẹlẹ̀ sí Lionel Messi? Ó mà ti gbé jombo, ìtumọ̀ ó ti gbé injury, ó ti ní ìfarapa lánàá níbi tí òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n ti ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní ìlú Florida ní Lionel Messi ti ṣe bẹ́ẹ̀ ni kò bá wọn parí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, àwọn akẹgbẹ́ rẹ̀, wọ́n parí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn pẹ̀lú àmì ayò 4-0 nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Toronto FC lánàá ni o. Ṣùgbọ́n Messi kò bá wọn parí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Bákan náà, ẹnìkan tó jẹ́ akẹgbẹ́ Messi tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Jordi Alba, òun ló kọ́kọ́ fi orí pápá lẹ̀ lánàá kí Messi náà tó gbá tẹ̀lé. Kí ló dé? Ìfarapa ló gbé àwọn méjèèjì kúrò lórí pápá. Eléyìí ni àwọn ará bíi tí wọ́n á wò pé ah, láìsí Messi lè ṣáà lè tẹ̀síwájú nínú ìdíje tá à ń bá lọ yìí. Akọ́nimọ̀gbá wọn ti sọ fún wọn pé ẹ má fi kàn, ẹ má fòyà, a wà lẹ́yìn yín, ẹ máa jáwé olúborí láìsí Messi lé àbówànlé. Ẹ ṣáà ní àfojúsùn pé ẹ máa ṣàṣeyọrí ní gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ tẹ́ bá ti gbá láìsí Messi lé. Ẹ wo, ẹ jẹ́ ká lọ sínú ìdíje UEFA Champions League dáadáa láàárọ̀ òní látàrí bí ẹnìkan ó máa ń ṣe bẹ́ẹ̀, ó máa ti ń rọ́wọ́ mú Jude Bellingham òun ni ó ti wá ní góòlù 6 nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 6 fún ikọ̀ agbábọ́ọ̀lù tó ṣẹ̀ darapọ̀ mọ́, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Oríṣiríṣi ọ̀rọ̀ oríyìn ni wọ́n ti ń gbé fún agbábọ́ọ̀lù yìí, tó fi mọ́ wípé wọ́n ti fi ń wé Cristiano Ronaldo nígbà tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ó jẹ́ wọ́n lánàá o nínú ewu ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá lánàá, ó tó ra wọn, ṣùgbọ́n ìgbà tó wọ ìṣẹ́jú tí dàbí pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó ti fẹ́ parí ní ẹni yìí tá à ń pè, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Jude Bellingham, ló fi fi àgbà hàn ikọ̀ kan Union Berlin nígbà tí wọ́n bá Real Madrid, wọ́n bá wọn fà á tán pé sẹ́ àmàrí àmì kan mú kúrò ní Santiago Bernabeu, ṣùgbọ́n Jude Bellingham ó fakọyọ, ó rí i pé àmì 3 àwọn rí lọ́dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Union Berlin níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápapẹ̀ yẹn. Ẹ wò ó, lánàá náà ìdíje wáyé láàrin ikọ̀ Bayern Munich ẹnumi àgò àti Manchester United. Bayern Munich wọ́n fi àgbà àwọn Manchester United. Kí ló dé, ẹ̀yin olólùfẹ́ Manchester United? Na only you waka come. Ṣé ìyà yìí ti ń pọ̀ ju? Ó ti wá di ẹgbà kẹta tẹ́ máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀, kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o. Eléyìí ló túmọ̀ sí bí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich bí wọ́n ṣe fi àgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United pẹ̀lú àmì ayò 4-3. Ẹ wò ó, 4-1 ló fẹ́ máa parí sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ṣùgbọ́n lọ́pẹ́lọpẹ́ àwọn agbábọ́ọ̀lù Manchester United, Casemiro ó ṣe gudugudu mẹ́fà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ló fi rí àǹfààní láti mú 3 kúrò, ṣùgbọ́n wọ́n di ẹ̀bi ẹ̀rù ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá níbi tí ẹni tí ń ṣe aṣọ́lé wọn Andre Onana ó ṣe àwọn àṣìṣe kan ló jẹ́ kí wọ́n fìdí rẹmi. Àwọn èèyàn tí wọ́n ń bu ẹnu àtẹ́ lò ó, ṣùgbọ́n èèyàn kan ni kò bu ẹnu àtẹ́ lò ó, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn ìyẹn Erik ten Hag ló ti sọ wípé ẹ wò ó, gbogbo wa ló kù sọ́wọ́ wa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tá a pàdánù lánàá yẹn, ẹ má jẹ́ ká di ẹ̀bi lu ẹnikẹ́ni. Ó tún wá sọ di mímọ̀ pé nǹkan tí ń ṣe àwọn o lásìkò yìí, tí ẹ bá mọ̀, ó ní nǹkan tí ń ṣe Manchester United, torí pé tẹ́ bá wò ó dáadáa, ìgbà kẹta rèé táwọn máa pàdánù, ṣẹ̀wá rí pé nǹkan ṣe àwọn báyìí. Ó ní nǹkan táwọn lè ṣe lásìkò yìí ní láti ṣe dáadáa, láti jókòó dáadáa, láti rí pé ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù lọ́jọ́ iwájú àwọn ò fìdí rẹmi lápapẹ̀. Ikọ̀ Arsenal wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, 4-0 ni wọ́n fi pa ikọ̀ agbábọ́ọ̀lù PSV, ni wọ́n fi pa wọ́n sílẹ̀ pátápátá. Bukayo Saka òun ló kọ́kọ́ ṣíde ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn kí àwọn akẹgbẹ́ rẹ̀ kí wọ́n tó ṣe kíni, kí wọ́n tó tẹ̀lé láti jáwé olúborí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápapẹ̀ yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe wáyé lánàá. Tá bá ń sọ̀rọ̀ nípa ti ìdíje UEFA Champions League, òun náà lẹ ti ń wò lójú amóhùnmáwòrán yín yẹn, ṣùgbọ́n jẹ́ kí n láǹfààní láti máa kà á fún yín kí ẹ lè gbọ́ dáadáa bó ṣe lọ lánàá, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray wọ́n ti gbá àmì ayò 2-2 pẹ̀lú Copenhagen. Bákan náà ikọ̀ Real Madrid, mo sọ fún yín pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tó ra wọn, ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ Jude Bellingham ni wọ́n fi jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0 lọ́fìnà Union Berlin. Arsenal wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fakọyọ, wọ́n kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù PSV tí wọ́n kí wọn ní ilé wọn ní Emirates Stadium. 4-0 ni wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù PSV. Bayern Munich àti Manchester United, wọ́n fi àgbà hàn wọ́n, 4-3 ló padà yọrí sí gbogbo ẹ̀ pátápátá. Góòlù 7 ló wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná yẹn. Benfica wọ́n gbélé fọrùn rán sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Salzburg, ànígbàlejò ọ̀ràn ọ̀nà Salzburg mọ́lé wọn, àmì ayò 2-0 ní. Braga àwọn náà gbélé fọrùn rán nígbà tí ikọ̀ Napoli tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wa Victor Osimhen wà pẹ̀lú wọn, ọ̀nà ikọ̀ Braga lánàá, ọ̀nà ọmọlé ní o, 2-1 ló fi jáwé olúborí. Real Sociedad wọ́n gba àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ Inter Milan láti orílẹ̀-èdè Italy làwọn ti wá. Èyí tó wá gbẹ̀yìn ní Sevilla àti Lens, àwọn náà gba àmì ayò ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n jọ fi figagbága lánàá láti rí i pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ó parí sí àǹfààní àwọn méjèèjì. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, adúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́ nítorí ibi là ó rí mọ́ fún ti àárọ̀ òní látòrí pápá BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwòye Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22.
Lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápá abẹ́. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan tí a bá múlẹ̀. Mo máa ń sọ fún yín, ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ láyé fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Títí dìgbà mìíràn, ẹ ní gbá pẹ́nátì wọ tróyìn o, wọn ò ní wo ẹ̀rọ VAR lórí ọ̀rọ̀ ayé yín o. Tí wọ́n bá lọ wò ó fún àǹfààní tiyín àti tèmi ló máa jẹ́ o. Ètò Ojúmọ́ Aláyọ̀ pẹ̀lú Olómi Ọgbọ́n ó ń tẹ̀síwájú.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn. Ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámẹ̀tò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má mísì ẹ̀.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà lọ́hùn. Ó dá mi lójú wípé ẹ gbádùn ìròyìn eré ìdárayá ilé tí Fẹlẹ́ Sport tó mú wá fún wa láàárọ̀ òní láti ọwọ́ pẹlẹbẹ báyìí tó fi dé orí rogodo lọ́hùn tó fi fún wa láwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Ẹ bàbá wa kò ń bẹ̀yẹn, ẹ jẹ́ ká tún wá wọ ẹ mọ̀ pé abala tó máa tẹ̀lé níbẹ̀ láti máa pàdé mi, ibi tá ti máa mú àwọn ọ̀rọ̀ yìí lè tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà nírú àkókò yìí. Ibẹ̀ náà láti máa mú wá ta máa jẹ́ kẹ́ mọ̀ bó ṣe ń lọ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà tàbí ẹ̀yin tẹ́ sí lórílẹ̀‐èdè Nàìjíríà, láti lè máa fún àwọn yín ní ìròyìn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Ibo mo kọ́kọ́ fẹ́ gbà wọlé lápá bíbá yìí, nínú ìwé ìròyìn Vanguard, ibẹ̀ mo kọ́kọ́ fẹ́ gbà wọlé lápá bíbá yìí. Tá ò bá gbàgbé, ní kété tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ní kété tí ó gorí àlééfà tí wọ́n búra fún gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ló ti kéde rẹ̀ wípé kò ní sí owó ìrànwọ́ mọ́ lórí epo rọ̀bì, pàápàá jùlọ lórí epo pẹtiró. Láti àsìkò yìí, òun náà ní hílà ìlò ló ti ń bẹ́ sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ elépodé tí gbogbo ẹ̀ tó fi ń gbowó lórí sí ní gbogbo ìgbà tí ìròyìn fi ń lọ síwájú tó ń lọ sósìn. Tá ò bá tún wá gbàgbé, ní àná òde òní yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní kéde wípé dísù eléyìí tí àwọn ọkọ̀ kọ̀ọ̀kan tí wọ́n lò àti àwọn ẹ̀rọ amúnáwá bọ̀gìnìbọ̀gìnì tí wọ́n ń lò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, òun ló ti wọ 1,100 naira ní gbogbo àwọn ilé epo pátápátá tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tà. Àmọ́ láàárọ̀ òde òní yìí, ìròyìn tó jáde nínú ìwé ìròyìn Vanguard ní wípé ẹ wò ó, wọ́n ní késekése la rí o, kàsàkàsà sì ń bọ̀ o, bàbá késekése lórí ọ̀rọ̀ elépodé, nítorí wípé owó eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tí wọ́n ta jálá epo rọ̀bì lágbàáyé, òun ló ti gbẹnu sókè o. Bó ṣe wá gbẹnu sókè yìí, ó ti ń dúnkokò mọ́ owó eléyìí tó ṣe é ṣe kí wọ́n ta epo pẹtiró àti epo dísù lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nígbà tí wọ́n ṣe àkàwé rẹ̀, wọ́n ní ṣe rí àfikún ìdá tó tó ìdá 19.3 òun ló kún o ní àti oṣù keje ọdún 2023 yìí, nígbà tí wọ́n ń ta jálá epo kan, jálá epo rọ̀bì kan ní 500 naira, ìyẹn 500 náírà ní oṣù keje ọdún 2023. Àmọ́ nígbà tí ẹ̀fíkún yìí tó wá kún, ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tó máa máa gbé epo pẹtiró láti ibi tí wọ́n tẹ̀ ti lọ rà á tí ó máa máa gbé dé ibi báyìí, òun ló máa jẹ́ wípé ó máa wọ 596 naira, ó kọ̀ dín díẹ̀, ó dín ní díẹ̀ nínú 600 naira nígbà ó bá máa dé sí ilé epo. Àwa tí mọ̀ye tí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa tà ó. Nígbà tí wọ́n gbé kínní lọ sọ́tún, tí wọ́n gbé lọ sósìn, wọ́n níṣẹ́ rí oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sọ ò. Wọ́n ní nígbà tó máa di oṣù kẹjọ ọdún 2023, ìyẹn tá a lò kọjá yìí, ìdá 7 òun ló kún o sí ti oṣù keje tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tó tún máa wá fi di Oṣù kẹsàn-án tá a wà nínú rẹ̀ yìí, òun ló tún jẹ́ pé ìdá míì ó tún wá kún epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní eléyìí tún pẹ̀lú àwọn nǹkan eléyìí tó ń ṣe àkóbá ńláǹlà fún owó náírà wa, eléyìí tó fi sọ agbára nù sí owó dọ́là. Wọ́n ní tá ò bá gbàgbé, ṣe é mọ̀ wípé nígbà tí wọ́n ṣẹ́ dọ́là ní oṣù keje ọdún 2023 yìí, ó ní wọ́n ṣe ní ₦773.98 ní sí dọ́là kan o. Àmọ́ nísìnyí, gbogbo wa la mọ̀ iye tí wọ́n ṣẹ́ dọ́là kan sí náírà lásìkò yìí o. Wọ́n ṣàgbé gbogbo ẹ̀ lọ́tún sósìn, nítorí tí n bá ní kí n mú ọkà ròyìn yìí, ilẹ̀ oṣù ilẹ̀ ó mọ o lórí ọ̀rọ̀ elépodé olórílẹ̀‐èdè Nàìjíríà, wípé owó tí wọ́n tẹ̀ fi kó epo tí wọ́n máa fi gbé epo wọlé ní àná òde òní yìí, nígbà wọ́n ṣẹ́ gbogbo ẹ̀, owó tí epo máa fi bá dé sí ilé tí wọ́n máa ta epo òun ní 596 naira. Àwa mọ iye gangan tí wọ́n máa tà, nítorí àṣà ní káwọn tó ń tajà kí wọ́n má jèrè báyìí. Kí Elédùmarè kó ṣàánú wa ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ jẹ́ n kúrò lágbo elépodé o, ẹ jẹ́ kí n lọ sí agbo òṣèlú. Tí a ò bá gbàgbé ètò ìdìbò tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà jákèjádò gbogbo àwọn ìpínlẹ̀, nínú ètò ìdìbò sípò gómìnà tó ṣẹlẹ̀ lóṣù kẹta ọdún 2023 yìí, ó ṣẹlẹ̀ náà bẹ́ẹ̀ o ní ìpínlẹ̀ Kano. Níbẹ̀ ni àjọ INEC ló ti kéde arákùnrin kan láti inú ẹgbẹ́ òṣèlú NNPP, ìyẹn ẹgbẹ́ àti ẹgbẹ́ òṣèlú ti Kwankwaso tó wà, gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí. Àmọ́ àṣẹ̀yìnwá òṣẹ̀yìnbọ̀ ni wọ́n kéde rẹ̀ wípé ó dá o, ẹgbẹ́ òṣèlú APC wọ́n náà wọn ò ní gbà o, bẹ́ẹ̀ náà wọn ò ní àwọn ṣe kí ni wọ́n fárígá wípé ohun tó bá gbà náà la máa fi fún pé NNPP o, òun kọ́ ló gbégbó orókè o, àwa báyìí la gbégbó orókè. Ọba wọra wọn turuturu o, ọ fara wọn láṣọ, wọ́n fara wọn lọ sí ilé ẹjọ́ gíga eléyìí tó wà ní nílùú Àbújá, ilé ẹjọ́ tó ń rí sí awuyewuye èsì ìdìbò. Níbẹ̀ ni wọ́n ti ń sọ wípé ṣe ẹni tí ó díje dupò láti inú ẹgbẹ́ òṣèlú APC yẹn, Nasiru Yusuf Gawuna, òun ló jáwé olúborí o. Níbẹ̀ ni wọ́n ti ń fa ọ̀rọ̀ náà lọ́sọ̀tún, tí wọ́n fa ọ̀rọ̀ náà lọ́sọ̀sìn o. Àwọn tí wọ́n ń léwájú ìdájọ́ náà tó jẹ́ ìgbìmọ̀ adájọ́ ẹlẹ́ni mẹ́ta tí adájọ́ Olúyẹmí Akítàn Ọ̀sádébè tó léwájú wọn, níbẹ̀ náà ló ti ń sọ wípé gómìnà eléyìí tí wọ́n búra fún ní oṣù karùn-ún ọdún 2023 tá a wà ńbẹ̀ yìí, wípé òun ló jáwé olúborí, ìyẹn gómìnà Abba Kabiru Yusuf láti inú ẹgbẹ́ òṣèlú NNPP, ìyẹn New Nigeria People's Party, wípé òun kọ́ ló ṣe kí ni, òun kọ́ ló jáwé olúborí o, bí kò ṣe Nasiru Yusuf Gawuna, òun ló jáwé olúborí láti inú ẹgbẹ́ òṣèlú APC. Báwo ni nǹkan òun wá ṣe ṣẹlẹ̀? Ẹ jẹ́ mọ́ ṣàlàyé fún yín. Ìdájọ́ ọ̀hún òun ló wáyé o ní àná òde òní nílùú Àbújá, níbi tí ìdájọ́ ọ̀hún náà ti wáyé nílé ẹjọ́ ọ̀hún. Òun ló jẹ́ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó nágbára tó pọ̀ dáadáa òun ni wọ́n yí gbogbo bẹ̀ ká o. Ohun tó tún wá yani lẹ́nu jù ní wípé adájọ́ tó dájọ́ yìí kò mà síbẹ̀ o, látòrí fọ́nrán báyìí, látòrí fọ́nrán tí àwọn olóyìnbó pè ní Zoom, ibẹ̀ ló ti ṣe kíni, ló ti fi ìdájọ́ ọ̀hún ránṣẹ́ o. Nígbà táwọn akọ̀ròyìn tí wọ́n wádìí lọ sọ́tún, tí wọ́n wádìí lọ sósì, wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí òun ẹni tó jẹ́ kọmíṣánná tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ ilẹ̀ àti fún ìpinnu ní ìpínlẹ̀ Kano, ìyẹn Àdàmú Kìbíyà, òun ló ti dúnkokò mọ́ adájọ́ yìí o, wípé kí adájọ́ yìí kó mú kan o nínú ẹ̀mí rẹ̀ tàbí iṣẹ́ rẹ̀ ní kété tí ó bá ti ṣe kíni o, tí ó bá ti dá ẹjọ́ náà tán. Òun náà ni adájọ́ yìí náà wá fi rò pé kójú má rí bí báyìí o, gbogbo ara báyìí òun náà lògùn ẹ̀ o. Bọ́mọdé bá gbọ́ngbọ́n kíkú, ìyá ẹ̀ náà ṣe kí ni, àgbọ̀ngbọ̀n sísin o. Àádájọ́ yìí ọgbọ́n wo náà sì wá dá? Òun ni adájọ́ yìí ò bá wá yọjú sí ilé ẹjọ́ o, níṣẹ́ ló dájọ́ òun látòrí fọ́nrán o, ó sì kéde ọba ni ó dá o. Ẹni tó jẹ́ gómìnà Abba Kabiru Yusuf tí INEC tí wọ́n ṣe kí ni o, tí wọ́n kéde rẹ̀, òun kọ́ ló jáwé olúborí o. Ní báyìí ẹni kókó gbà rẹ̀, kó kágbọ́n rẹ̀, kó kúrò lórí àléfà tó wà yẹn, kí wọ́n sì kéde Nasiru Yusuf láti inú ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí sí ipò gómìnà ní ìpínlẹ̀ Kano. Bí wọ́n ṣe ń jàjọyọ̀ nílùú Àbújá, òun ni hílà hílo ló ti bẹ́ sílẹ̀ báyìí o ní ìpínlẹ̀ Kano. Ẹ wo, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu mi pọ̀, ẹ jẹ́ n kúrò ńbẹ̀ kí n wọnú ìwé ìròyìn Leadership láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Leadership yìí náà, àwọn ìròyìn tó sọ sí ni lẹ́nu tó buyọ̀ sí rèé. Tá ò bá gbàgbé, ní ọjọ́ 25.
Oṣù kejì ọdún 2023 eléyìí la dé ṣe ìdìbò gbogbogbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tá a dìbò sí ipò gómìnà, ìbò sípò aṣojúṣòfin àti àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà káàkiri àwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní kété tí a dìbò yìí tán ní oṣù kẹta, tí àwọn àjọ INEC tó kéde Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí, òun náà ni àwọn tí wọ́n jẹ́ bíi alátakò rẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn Àtíkù Abubakar àti Peter Obi, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa wẹ́jọ́ lọ lọ́tún àti lọ́sìn. Táwọn bá sì gbàgbé, lára ẹjọ́ tí Alhaji Àtíkù Abubakar tó wọ́, tó jẹ́ adíje dupò láti inú ẹgbẹ́ òṣèlú AP àti inú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Àtíkù Abubakar, lára ẹ̀wọ̀n ẹjọ́ tó wọ́ òun náà ni wípé Bọ́lá Ahmed Tinubu kò tẹ̀ lọ sí ilé ẹ̀kọ́, kò lọ sí ilé ìwé kankan rárá o. Kódà ó wọ́ ẹjọ́ náà títí ó wọ́ lọ sí orílẹ̀-èdè United States of America. Ní báyìí o, ilé ẹjọ́ kan eléyìí tó jókòó sí ìlú Chicago ní orílẹ̀-èdè Amẹ́ríkà, òun ló ti pàṣẹ o fún fásitì Chicago, ìyẹn CSU, Chicago State University, láti ṣe kí ni o, láti fi gbogbo àwọn àkọsílẹ̀ ẹbí Bọ́lá Ahmed Tinubu bó ṣe ṣe nílé ẹ̀kọ́ náà, bó ṣe lọ ní ẹ̀kọ́ náà, kó fi ránṣẹ́ o, kó sì fi lé Àtíkù Abubakar, kó fi lé lọ́wọ́ o. Ẹjọ́ tí wọ́n sì wá dàyé, wọ́n ní láàrin ọjọ́ 2 báyìí òun làwọn fún fásitì ọ̀hún láti fi lé e lọ́wọ́ o, kó lè fi mọ̀ wípé lóòótọ́ àti lódodo òun ni, bóyá ó lọ léèwé àbí kò lọ léèwé. Nígbà tí wọ́n sọ̀rọ̀ yìí, wọ́n ní ẹni tó ti jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ níyè, òun ló ti tẹ̀lé gbogbo àwọn ètò eléyìí tó yẹ kó tẹ̀lé, gbogbo àwọn ìgbésẹ̀ tó yẹ kó tẹ̀lé, òun náà ló ti tẹ̀lé o. Adájọ́ Jeffrey Gilbert òun ló ń pàṣẹ yìí o fún ilé fún CSU, ìyẹn fásitì Chicago yìí, láti fún wọn ní gbèǹdéke ọjọ́ 2 péréte báyìí láti lè ṣe kíni o, láti lè fi gbogbo àwọn àkọsílẹ̀ bí Bọ́lá Ahmed Tinubu bó ṣe lọ sí ilé ẹ̀kọ́ fásitì ọ̀hún láti fi ránṣẹ́ sí i. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ o, kí n wọ ẹnu iṣẹ́ gangan báyìí o. Ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí gbogbo èèyàn mọ̀ sí Dave Umahi, òun ló ti ṣe kí ni o, lánàá òde òní yìí ló ti gbójú agan tó ti gbéná kárí o sí gbogbo àwọn tó jẹ́ agbaṣẹ́ṣe láwọn ojú ọ̀nà o. Ibẹ̀ náà ló ti ń wo gbogbo àwọn ọ̀nà kan eléyìí tí wọ́n ti ná owó tó tó bílíọ̀nù 71 lé lórí o. Láti ibẹ̀ òun náà ló ti gbé ìgbésẹ̀ wípé òun fẹ́ rin ìrìn àjò kan. Nígbà tó rin ìrìn àjò yìí, òun ló gba ojú ọ̀nà tí ó sì fò lókè o. Ó gbéra láti ìlú Àbújá, ó gbọ̀nà Kogi, ó gbọ̀nà Ẹdó, ó fi gbọ̀nà Delta, ó gbọ̀nà Bayelsa, ó gbọ̀nà Port Harcourt tó fi dọ́nà Rivers o. Nígbà tó wá rí gbogbo àwọn ọ̀nà yìí, ó wá rí wípé àbá bá tẹ̀ tí wá sọ wípé ojú òpópónà márosẹ̀ kí ló wá dé tó wá ilé ìbàjẹ́ tó báyìí, a sì ń kówó lé lórí, a sì ní kẹ́ ṣe gbogbo ohun tó tọ́ àti ohun tó yẹ lé lórí, ẹ sì ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ lé lórí, ẹ sì sọ wípé àgbàṣẹ́ṣe nìyí. Ó wá ti gbéná kárí lé wọn lórí báyìí o. Ó ti fún wọn ní gbèdéke láti tètè ṣiṣẹ́ ọ̀hún náà ní kọ́mọ kébé báyìí. Dẹ́fù òun ló pàṣẹ yìí ẹ bó ṣe gba àwọn ojú ọ̀nà tó kọ̀ láti ṣe kíni o, láti fò lókè. Ìwé ìròyìn The Nation òun ló gbìyànjú jáde ní àárọ̀ òní yìí. Láti ibẹ̀, ẹ jẹ́ kí n wọnú ròyìn eléyìí o. Wọ́n ti ké gbàǹjarì síta o, gẹ́gẹ́ bí àwọn àjọ NDLEA tí wọ́n gbìyànjú ipa tiwọn lórí báwọn èèyàn ṣe ń lo oògùn olóró àti àṣìlò oògùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pàápàá eléyìí tó wọ́pọ̀ jù láàrin àwọn ọ̀dọ́. Àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbò ló èyí civil defence ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers, òun ni wọ́n ti ké gbàǹjarì síta o wípé kàkà kó sàn lára ìyá àjẹ́ báyìí, gbogbo ọmọ báyìí òun ló fi ń bí obìnrin o. Ó wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́, àṣìlò oògùn olóró ó ti ń pọ̀ jù o láàrin àwọn ọ̀dọ́. Ẹni tó jẹ́ ọ̀gágun fún wọn ní ìpínlẹ̀ náà, ìyẹn Basil Igwebeze, òun ló sọ ọ̀rọ̀ yìí o, níbi tí ó ti ń bá àwọn NDLEA tó ti ń bá wọn sọ̀rọ̀ tó jẹ́ ti ẹ̀ka ti Rivers o, ní olú iléeṣẹ́ wọn tó wà ní Port Harcourt. Gẹ́gẹ́ bí ó ti wí, gẹ́gẹ́ bí Basil bó ti wí, oníṣẹ́ rí gbogbo ìwà burúkú eléyìí tí wọ́n wòye, ìwà ìpànìyàn, ìwà.
ìwà burúkú, ìwà lóríṣiríṣi. Ó ní òun náà ló fà á o, oògùn olóró tí wọ́n lò yé òun náà ló fà á. Ńgbà bá ti fà tí wọ́n jẹ ó fà tọ́jẹ̀ tó máa ń jẹ kọ́mù tí wọ́n máa ń mu, òun náà ló máa jẹ́ pé kí ọpọlọ wọn kó máa ṣe gbans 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 o, kó máa ṣe kí ni o, kó máa ṣe nǹkan tó bá wù wọ́n tàbí ohun tí ò tiẹ̀ wọ́n. Ńgbà ọba wa ṣe tán tí oògùn ọ̀hún náà bó bá dá lójú wọn, lójú wọn wá wálẹ̀ pákó báyìí. Ó ní gbogbo àwọn ìgbésẹ̀ lọ́sùn lọ́sùn eléyìí táwọn ń gbé làwọn náà ti rí i pé oògùn olóró táwọn ọ̀dọ́ ń lò jù òun ló fà o tí ìwà jàǹdùkú, ìwà burúkú tó fi pọ̀ jù láàrin àwọn ọ̀dọ́. Ó ní pàápàá jùlọ, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní nǹkan yìí ó ti wọ́pọ̀ jù láti ẹgbẹ́ àwọn ọmọ pọ́pá ti di láti kékeré ni ó ti wọ́pọ̀ jù láàrin wọn. Nígbà tí ẹni tó jẹ́ olórí àwọn NDLEA ti ìpínlẹ̀ Rivers náà tóun náà ń sọ̀rọ̀ tiẹ̀, ìyẹn Ahmed Mahmuda, òun náà sọ pé ṣe rí òótọ́ ni o, ẹ ò purọ́, nítorí ẹ̀ náà làwa náà ṣe ń gbé ìgbésẹ̀ láti ojúlé sójúlé, ìletò sí ìletò, láti lè lọ́ máa kéde wípé báwọn ọmọ yín bí wọ́n ṣe ń lò ògùn olóró yìí kò dáa tó o. Òun náà ló fa ìlà ìlò láàrin àwọn ènìyàn káàkiri o. Ògùn olóró yìí ló túbọ̀ ń ṣokùnfà ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láàrin àwọn ọ̀dọ́. Nínú ìwé ìròyìn Punch, òun náà lélẹ́yìí o, ìkìlọ̀ pàtàkì òun lélẹ́yìí sọ jáde o fún àwọn tó wà ní ìpínlẹ̀ Ẹdó, pàápàá jùlọ nínú ẹgbẹ́ òṣèlú PDP, kó bá máa wá di ọ̀rọ̀ Orlando Ọwọ́ o, wípé a ṣe níṣe ra rẹ̀ ó mà ṣe o. Wọ́n ní báwo bá ṣọ́ra gbogbo bí Ṣùwáìbù bó ṣe ń ṣe yìí, ó ṣeé ṣe o kó ṣàkóbá fún ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn kan rèé o tó jẹ́ wọ́n jẹ́ gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP àti gbòógì nínú ìpínlẹ̀ Ẹdó báyìí o. Ibẹ̀ náà ni wọ́n ti sọ wípé ẹni tó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Philip Shuaibu, látàrí gbogbo bó ṣe ń lọ sọ́tún sọ́sìn, gbogbo ìgbìyànjú rẹ̀ láti jẹ́ pé kóun náà ṣáàdì gómìnà lẹ́yìn gómìnà Godwin Obaseki, tó wá fi ń mú tó fi ń lọ síwájú tó ń bẹ́ sẹ́yìn, tó dàbí obìnrin tó jẹ́ pé àmọ́ bá tẹ̀ ṣe pé tó ṣà ń lọ wájú tó ń lọ sẹ́yìn nínú ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní ó ṣeé ṣe o kó ṣàkóbá fún ètò ìdìbò sípò gómìnà eléyìí tí yóò wáyé yìí ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún. Ẹgbẹ́ ní ó ṣeéṣe kó ṣàkóbá fún ìkan nínú àwọn ọmọ Ẹdó yìí tó jẹ́ ìkan gbòógì lára àwọn tí wọ́n ń bèbè fún ìṣèjọba rere, tóun náà ti fi ìgbà kan jẹ́ aṣòfin àgbàre, Bartholomew Okodo, òun ló ń pe Ṣùáìbù wípé ẹ jẹ́ sọ fún Ṣùáìbù kó ṣe kí ni o, kó tẹ̀lé Obaseki láti ṣe kí ni, láti fa ilé kalẹ̀ fún ẹni tó jẹ́ kó fa ilé kalẹ̀ fún, kí wọ́n bá máa ṣe kí ni o, kó bá máa sọ ìbò nù lásìkò tí ètò ìdìbò yóò wáyé lóṣù kọkànlá, ọjọ́ kọkànlá ọdún 2023 yìí. Ẹ sọ fún Ṣùwáìbù wípé kó jáwọ́ lápọ̀ tí ó yọ o, kó lọ dá mi lákaná o, nítorí kí ẹgbẹ́ òṣèlú PDP kó bá máa sọ ìbò nù o. Èmi kọ́ mọ́sọ́lẹ́yìí, Bartholomew Okodo òun ló ṣe léyìí jáde o nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí. Láti bẹ̀, ẹ jẹ́ kí n wọ ojú ìwé mi o nínú ìwé ìròyìn Punch náà o, níbi tí ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lábẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Dókítà Tanko Sununu, tó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ àtàwọn òbí nílé ẹ̀kọ́ gíga gbogbo lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé kí wọ́n gbé gbogbo wàhálà hílà yìí lóye, kí wọ́n gbé tì látàrí wípé bí owó ẹ̀kọ́ bó ṣe wọ́n gogoro, kí wọ́n gbé tì o, kí wọ́n sì padà sẹ́nu iṣẹ́ wọn. Kí ló fà á gangan tí Sùnúnù fi sọ eléyìí? Sùnúnù ló sọ eléyìí nílùú Àbújá lọ́jọ́rú Wednesday àná, lásìkò tó ń gbàlejò àwọn olórí olórí nínú àwọn ìgbìmọ̀ kan tó jẹ́ ìgbìmọ̀ fásitì kan tí wọ́n ti ṣe àbẹ̀wò sí nílùú Àbújá. Níbẹ̀ ló ti ń sọ fún wọn wípé ẹni báyìí o, a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ pawọ́pọ̀ láti lè jẹ́ kí ètò ọ̀rọ̀ ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó lè tẹ̀síwájú. Ńbẹ́ bá ní pé àwọn akẹ́kọ̀ọ́ wọ́n sọ wípé àwọn yóò ṣe kí ni o, àwọn yóò máa da àlúrú, àwọn yóò máa da ilé ẹ̀kọ́ rú, tàbí àwọn yóò máa ṣe ìwọ́de. Bóyá lẹ mọ̀ wípé wọ́n fa ètò ẹ̀kọ́, wọ́n fà á sẹ́yìn ni o, ó ti jẹ́ kí wọ́n wọlé ìkẹ́kọ̀ọ́ wọn kó sì ti máa ṣe gbogbo nǹkan tí ó jẹ́ kí wọ́n máa ṣe. Àmọ́ nísìnyí wọn ò tí ì ṣe. Ẹ mọ̀.
Nígbà tó ṣàlàyé fún wọn, oníṣẹ́ rí òun lè jẹ́rìí rẹ̀, òun dẹ̀ ti lè fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá sọ̀yà pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló ṣe kíni ló ní ìpinnu rere fún ètò ẹ̀kọ́. Ẹ má wàá jẹ́ kí a ṣe kíni o, kí a fi ìwà tí ò dáa ká fi bà gbogbo nǹkan tó ti ń da jẹ́ o. Ẹni tó jẹ́ ààrẹ àwọn àjọ tó ń ṣe àbẹ̀wò sí náà, Níyì Sùmọ́nù, òun náà ló fi èròǹgbà tiẹ̀ wọn lórí wípé ẹ wò ó, ṣe rí ẹ bá a bá ní afẹ́ gbẹ́kẹ̀lé nǹkan tẹ́ ẹ sọ yìí, ó ṣeé ṣe o, àmọ́ lápá bíbá yìí kò tún ṣeé ṣe o, nítorí àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti fásitì ti ìjọba, òun ló jẹ́ pé owó gegere báyìí ni wọ́n ti gbé lé ètò ẹ̀kọ́ wọn o. Ẹ̀ńgbà ó dẹ̀ wá gbówó gegere lé, àwọn akẹ́kọ̀ọ́ yóò fẹ̀rùnú wọn o. Látàrí fífẹ̀rùnú wọn wọ̀nyí, òun ló sì ń fa àsìkò eléyìí tó jẹ́ kí wọ́n ti mọ́ ọ lò nílé ẹ̀kọ́ ló fà á sẹ́yìn. Ẹ jẹ́ n kúrò ńbẹ̀ kí n wọnú ìwé ìròyìn Daily Post kí n fi mú díẹ̀ kádìẹ̀ ní apá bíbá yìí o. Lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run, ọ̀rọ̀ fògànà o, ìbò ló tún fògànà sí o, ọ̀tọ̀ tún níbi táọ̀rọ̀ tún fògànà sí báyìí o. Ẹni tó jẹ́ adájọ́ eléyìí tó wà lórí ọ̀rọ̀ náà nílé ẹjọ́ kan tó wà ní ìpínlẹ̀ Kwara, ìyẹn adájọ́ Sunday Adéníyì, ibẹ̀ ló ti tí ó ń gbẹ́jọ́ lórí ọ̀rọ̀ Abdulrasheed Adégbọlá tí gbogbo èèyàn mọ̀ sí Ta lọ́lọ́run, òun ló ti ṣèkìlọ̀ o fún gbogbo àwọn mùsùlùmí pátápátá àtàwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe eléyìí tí wọ́n ń wá àwòrán tiẹ̀ láti ṣe ní ṣùtá tàbí láti ṣe ní ibi wípé ẹ wò, ẹ jẹ́ lọ gba ìkìlọ̀ eléyìí tẹ̀ ń lé mi káàkiri yìí, ẹ lè mọ́ lé mi o. Ẹ mọ̀ wípé òun ló máa dájọ́ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run àti Olúwo láti Tẹ̀dẹ́ tí wọ́n mọ̀ sí Olóyè Adémọ́lá Ọláwórè lórí eléyìí ló ti ṣèkìlọ̀ ní ọjọ́rú Wednesday yìí. Níbẹ̀ ló tó ti ń ṣe ìdájọ́ lórí àwọn méjèèjì yìí lórí ẹ̀sùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n fi kàn wọ́n wípé wọ́n dà láfíà ìlú láàmú, wọ́n borúkọ èèyàn jẹ́ àti ẹ̀sùn lóríṣiríṣi, àti pàápàá jùlọ wípé wọ́n borúkọ ẹ̀mí àtìlú Ìlọrin, odindi ọba ìlú kan, wípé wọ́n bà á jẹ́. Níbẹ̀ ló ti ń sọ̀rọ̀ èdè Yorùbá báyìí, òun náà ló fi ń bá wọn sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, ẹ gbọ́ mi dáadáa o, àtàpá kìíní àtàpá kejì, èmi ò sọ pé kẹ́ ẹ má ṣiṣẹ́ yín o, àmọ́ ẹ jáwọ́ lápọ̀ tí ó yọ, ẹ jáwọ́ nínú pé ẹ fẹ́ máa wá máa ya àwòrán mi wípé ẹ wá fẹ́ máa lọ gbé káàkiri tàbí ẹ fẹ́ lọ fi ṣe mí ní ṣùtà tàbí ẹ lọ fi ṣe mí ní kankan. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mo ti ṣe kí ni o, mo ti jẹ́jẹ́ fórílẹ̀-èdè Nàìjíríà láti ṣiṣẹ́ mi bó ti tó àti bó ti yẹ. Kódà ìní fìsápá kan, ìsìn ní fìsápá kejì, ọ̀gángan báyìí àárín méjì òun náà ni ìwà o. Bó ṣe wá sọ ọ̀rọ̀ yìí, Adéníyì ó tún pàṣẹ gbogbo àwọn tí wọ́n ní àwọn ẹ̀rọ tí wọ́n fi ń yani lọ́wọ́, ó tún gbà á lọ́wọ́ wọn o. Adéníyì ló ti wá ṣe ìkìlọ̀ ẹgbẹ́, ẹ wò, ẹ fún mi láàyè, ẹ jẹ́ n ṣiṣẹ́ mi, ètò ẹ fi ń wá àwòrán mi kiri yìí láti ṣe mí níbi kò lè ṣe nǹkan kan o, nítorí pé èmi ò ní fì sápá ibì kan. Eléyìí jẹ́ ibi tí ọ̀rọ̀ fògànà sí o lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní yìí. Ẹ wo díẹ̀ náà lélẹ̀ tá a náfààní àti mú wa. Lẹ́yìn eléyìí tá a bá dókè lọ́hùn tá a padà dé, a bẹ̀rẹ̀ sí ni mo ṣe kí ni mo yànnà náà lọ́lọ́kan ọjọ́ kan èjìjì á lọ kábọ̀.
Kéré o. Kékulé gbọ́ kó wí fún toko, káàdó gbọ́ kóró fún bẹ́ẹ̀, kọ̀mọ̀dé gbọ́ kó wí fún àgbààgbà ìlú. Pé iléeṣẹ́ oúnjẹ kan tó pójú owó ti wọlé dé kàṣà nílẹ̀ yìí. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀ àbí ẹ̀yin tiẹ̀ ti ṣe alábàápàdé wọn rí? Ó yá, ẹ̀jẹ̀ ń gbé yín rìn kí a jọ lọ sí iléeṣẹ́ Maso Food Hub. Iléeṣẹ́ yìí nìkan ni mo mọ̀ tó ń dáńtọ́ nípa pípèsè ìrẹsì ọ̀fadà tútù àti ìgbín èyí tí wọ́n yan gbẹ kórókóró fún àwọn èèyàn láti rà. Gan ni àfíjí ìròyìn ò táfojúbà. Bẹ́ẹ̀ bá bá wọn dòwò pọ̀ lẹ́tọ̀ọ́ mọ̀ wípé iléeṣẹ́ Maso Food Hub fúnra rẹ̀ tí yóò kúta kúrò nínú àwọn ìrẹsì ọ̀fadà wa kí a tó rọ́ sínú àpò fún títà. Ìgbín wa ńkọ́, mímọ́ tónítóní náà ló wà kí a tó yọ gbẹ kó sínú ọ̀rá. Ṣe ẹ̀ wá rí wípé ìrọ̀rùn ní sísè bá dé báyìí? Kílẹ̀ tún dúró dè? Ẹ̀yin ẹ̀ tètè kàn sí Maso Food Hub lónìí fún ìrẹsì ọ̀fadà tútù tòun tẹ́ran ọ̀gbìn tó kátà mì dáadáa. Bí ẹ̀yin bá fẹ́ rọjà wa láti òkè òkun, àwa náà ṣetán láti kó ránṣẹ́ sí yín. Ẹ tún lè.
Lè jẹ́ alágbàtà ọjà wa níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀lú wọn rèé: 08029553494, 08029553494 tàbí 07030124167, 07030124167. Maso Food Hub ló wípé ẹ ṣe ìrẹsì ọ̀fadà kí ẹ tún fi ìgbé tó muta lé.
Padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì ohun ará ìlú ta mọ́rọ̀ àlàáfíà lókùnkúndùn písẹ́tà ni wọ́n ń pè wá. Àwa náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe ní gbogbo ìgbà. Ìkànnì BGI TV, àdúpẹ́ pé òkú pé ẹ ti ń jẹ̀gbádùn, ẹ ti dúró tì wá látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí, níbi tá a ti ń fún yín láwọn kókó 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 àti àwọn ojúlówó ìròyìn tó ń ti ojoojúmọ́ ilẹ̀ wa jáde. Ẹ ti mọ̀ wípé lábala yìí, tá bá ti kí yín káàbọ̀ padà, a fẹ́ máa yànnàná àwọn ìròyìn tó ṣe gbòógì lára àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbìyìn láàárọ̀ òní. Bákan náà, ẹ láǹfààní láti máa fi àwọn àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká mọ èròǹgbà yín lórí àwọn ìròyìn èyí tá a ti mú mẹ́nubà. Ó ṣeé ṣe ká má pẹ̀kẹ́lù, ṣùgbọ́n yín láǹfààní torí olóye ní ọlọ́gbọ́n ní láti bá wa pẹ̀kẹ́lù nípa fífi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí abẹ́ comment section wa. A máa mọ iyì, a dẹ̀ máa mọ rírì rẹ̀, rírì àwọn comment tẹ̀ fi ránṣẹ́ sí wa. Ẹ ṣé púpọ̀. Ọ̀yá aláìdènà pẹ̀lú olómi ọgbọ́n, jẹ́ ká tì í síbó níbo ní ká ti mú láàárọ̀.
Ẹ jẹ́ kí n tẹ̀ kọ́kọ́ gbóṣùbà káre. Ó dà, mo ti rí wọn. Ó dẹ̀ kí n kọ́kọ́ gbóṣùbà káre fún alákòóso fún ètò iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Iṣẹ́ òde àbí?
David Umahi, Minister of Works.
Umahi, Works.
Ṣẹ́rí, ó gbìyànjú.
Lọ́nà wo?
Ah, mi ò kí n má sọ pé mi ò rírú ẹ̀ rí, nítorí pé àwa sì kéré lọ́jọ́ rí, àwọn àgbà ti rí ohun tó pọ̀ dáadáa.
Ṣáwó.
Bàbá wọn ò fò lókè. Ó wá rìnrìn àjò láti jẹ́ mọ́ọ̀ká o, láti ìlú Àbújá, ó gbọ̀nà Kogi, ó gbọ̀nà Ẹdó, ó gba Delta, ó gba Bayelsa, ó gba Port Harcourt dé Rivers State.
Lórí lẹ̀ pé wọ́n gbé helicopter àbí ọkọ̀ òfurufú.
Lójú ọ̀nà Bẹ́ẹ̀yàn ọba ń ṣe é, ẹja sọ pé ó ṣe é.
Kàyín.
Nínú àwọn mínísítà tí wọ́n sì yàn wípé èèyàn ń ṣiṣẹ́ dójú àmì, èèyàn ń ṣiṣẹ́ débì kan, òun àti àwọn agbaṣẹ́ṣe, àwọn kọ̀ǹtrátọ̀, wọ́n ti ń fẹ́ jà débi pé nítorí ó sọ wípé ojú ọ̀nà oníkankéré lòun fẹ́ tiẹ̀, ipò òun ò fojú ọ̀nà asphalt tí wọ́n ń ṣe yẹn. Ọwọ́ bẹ̀rẹ̀ sí ní máa bá a fà pé ìtàwọn ń ṣe yẹn náà làwọn ń ṣe. Ó ní bí bó bá wùn yín kẹ́ gbẹ́jọ́ òun lọ, wípé nǹkan tóun sọ yìí, òun ti lọ sọ fún ààrẹ tẹ́lẹ̀ wípé ẹni tẹ́ lè fẹ́ jò òun sùn láàrẹ, ẹni tẹ́ lè fẹ́ jò òun sùn, òun ti sọ fún, ó sì ti bọwọ́ lù pé kóun lọ ṣe ohun tó wù ú lẹ́yìn ààrẹ yìí, àfi tẹ́ bá fẹ́ lọ fẹ́ jò òun sọ lọ́hùn ló dẹ́kun.
tẹ́lẹ̀ láàrẹ tó wà
Ní ìsinyìí kò wá fò lókè. Ẹni tá a pè ní minister of, tí kì í ṣe minister of aviation, tó yẹ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àwọn minister yẹn tẹ́lẹ̀ òkè lọ́wọ́ máa fò, wọ́n máa lọ bìkan. Òun wá gbéra rẹ̀ sínú ọkọ̀, ó wá rìn lójú ọ̀nà yẹn, ó lè wo bó ojú ọ̀nà Nígbà ó wá débẹ̀ wá, ojú ọ̀nà tá a ti ná ₦71 billion lé lórí tó wá rí báyìí.
Wá ń lọ Ojú mi tó ló fẹ́ ṣe. Ajé o.
Ó bá gbéná kárí fún àwọn agbájẹ́ṣe ẹgbẹ́ láíláyé o, ohun tí mo fẹ́ báyìí òun lẹ́ ṣe kátẹ̀ kọ́kọ́ gbóṣùbà kárí fún
Wọ́n ṣe yínníyínní kẹ́ni lè ṣe mí àgbẹ̀ fún
Ẹ ṣeun púpọ̀ o, ẹ ṣeun púpọ̀, àmọ́ bẹ́ẹ̀ ṣe wá ń ṣe lápò òkè yẹn, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ wa ń bí báyìí.
Kẹ́ máa ṣe Tó bá kọ́ sí ojú,
ẹ jẹ́ kó kọ́ sí mú, kó kọ́ sẹ́nu náà o. Ẹ dákun, ẹ dákun, àwọn ọ̀nà ilẹ̀ Yorùbá ń bìbà, pàápàá jùlọ ìpínlẹ̀ Èkó sí ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo àwọn ojú ọ̀nà tó jẹ́ ti ìjọba ń bẹ̀.
Ẹ dákun.
Àwọn ojú ọ̀nà tó jẹ́ ti ìjọba ń bẹ̀, ẹ dákun sà.
Ẹ bá wa ṣe.
Ẹ rí i pé a ti kọ́kọ́ lù í lọ́gbọ̀n ẹnu, àwọn bẹ̀rẹ̀ ni sà, ẹ jọ sà, ẹ bá wa jẹ́ kó débì báyìí sà, nítorí àwọn ojú ọ̀nà bá a bá lọ mú fọ́nrán ojú ọ̀nà Ṣàngó wá fún yín sà, ẹ máa wò pé ṣé Nàìjíríà lélẹ́yìí àbórílẹ̀-èdè kan tá a gbọ́dọ̀ sọ.
sí ìlú Abẹ́òkúta, Ó dẹ̀ ti pẹ́ ta ti ń pariwo ojú ọ̀nà yìí. Ó ṣeé ṣe bójá abẹ́ ìṣèjọba yín.
Ojú ọ̀nà Ṣàngó yẹn, Bọ́bá ní ọ̀ gbọ́dọ̀ fi ṣépè fún yàn pé báyé ojú ọ̀nà Ṣàngó ṣe rí láyé onítọ̀ wọn ṣe rí.
ẹ bójú àánú wò wá.
Ọlọ́run jẹ́ kó nítàn, nítorí ọjọ́ tọ́lọ́run bá tó rántí ẹ̀, kí ìjọba bá tó rántí ọ̀nà yẹn, òun náà lọ́lọ́run A ní ìgbàgbọ́ bẹ̀, nítorí ẹ̀ náà ló ṣe jẹ́ pé mọ̀ ẹni tó bá ń ṣe dáadáa, ẹja sọ pé ó ṣe dáadáa.
ó rántí ẹ̀.
Bí ò bá tẹ̀ tí ì dé ọ̀dọ̀ wa, ká má bẹnu àtẹ́lù wípé Ẹ kò ṣe dáadáa Nítorí kò tí ì dí ọ̀dọ̀ wa.
Ṣe dáadáa.
Eléyìí tí wọ́n ṣe yìí, ó ń gbìyànjú ẹ̀ dáadáa wípé wọ́n tẹ̀rín rìnrìn àjò yìí. Ṣàṣà lẹni tí ó wà nípò ọlá tó lè rìn lójú ọ̀nà lọ́pọ̀ lásìkò tó jẹ́ pé àwọn ajínigbé yìí ó pọ̀ rẹ̀.
tó máa sọ pé òun fẹ́ gbé ọkọ̀ pẹ̀lú
Ṣàṣà náà lẹni tó máa wà nípò ọlá tó máa rí rú nìyẹn, tí kì í ṣe pé kò sí pápákọ̀ òfurufú.
Ó fẹ́ bí ẹ̀rù.
Pápákọ̀ òfurufú wà ní gbogbo àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan yìí.
Aládàáni ọkọ̀ òfurufú Aládàáni private wà ń bẹ̀ tó yẹ pé ó lè gbé kò sẹ́ni tó máa yẹ ẹ lọ́wọ́ wò.
Tó máa gbé wọn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́.
Ẹ ṣé.
Ẹ ká wá fò fẹ́rẹ́ báyìí. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́.
Láńdẹ̀ẹ́dẹ́.
Àná a sọ̀rọ̀ nípa diesel. Ní ìsinyìí, ṣebí lánàá àwọn tí wọ́n ń gbé epo kiri, wọ́n sọ wípé àwọn ò ní rò pé wọ́n máa gbé epo kiri mọ́, nítorí pé dísù báyìí òun ni ọkọ̀ wọn, ìyẹn ọkọ̀ àjàgbé ejò tí wọ́n ń lò, òun ló ń lò.
Nǹkan mi. Epo mọ́ àti pé àwọn lè pín mọ́. Ó ti ń fò fẹ́rẹ̀ sókè.
Nígbà tí ọkọ̀ wọn bá lo dísù, ẹni tó ń gbé epo bọ̀ láti Àbújá wá sí ìpínlẹ̀ Ògùn, ṣé ẹ mọ iye epo tó máa lò?
Ògùn. Ah, ó máa pọ̀ díẹ̀.
Tó bá lo lítà 50, ní 50, ṣé ẹ mọ iye tó máa lò, tó máa ra lítà?
Ó máa pọ̀. Ó máa pọ̀.
Ó ti lé ní ₦50,000 tó máa fi orí ẹ̀ náà lọ máa pín. Àṣé pé a ṣẹ̀ṣẹ̀ wá mẹ́yẹ bọ̀ lápò ní. Lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ́jà àgbáyé, wọ́n ní wọ́n ti ń ta bárẹ̀lì epo kan ní dọ́là 97, $97.
Epo kan ní Dollar.
Ó tún ní point o 0.17.
Ẹyọ kan.
Ó ní lórí. Nígbà tí wọ́n wá ń tayò, wọ́n wá ṣàkàwé ẹ̀ dáadáa wípé nígbà tí ó ní àfikún, àfikún tó wọ ìdá àfikún tó gun orí ẹ̀, ó tó ìdá 19, 19.3%.
Ah, ìyẹn ti súnmọ́ 100.
Ó wá ní iye tí epo máa bá dé sílé epo gangan, ₦596.
Ah, ìyẹn gara o.
Nígbà tí epo bá ti bá 596 naira, Ẹni sọ èló la ń re epo báyìí?
Èló la fẹ́?
Níbẹ̀ ni pé 596 náà ni à ń rà, àbí 590?
Ẹ jẹ́ ká má ti dùnú jù.
Àbí 5950. Nígbà tí epo bá ń bá 596 dé, wọ́n máa gbé sínú ọkọ̀ wọn.
Dé. Iye wo ló fẹ́?
Láti inú ọkọ̀ wọn, wọ́n á gbé wá.
Àwọn náà ti fi tiwọn lé o, wọ́n á ti ṣírò gbogbo logistic, gbogbo everything káàkiri.
Wọ́n á sanwó fún ìjọba o, wọ́n sanwó fún àwọn òṣìṣẹ́ wọn. Ẹ jọ, èló la fẹ́ re epo pẹtiró? Ṣé yẹn náà ní di ₦1,000 báyìí?
Ọ̀rọ̀ wa dọwọ́ rẹ̀, Olúwa.
Ẹ A dẹ̀ sì repo ní 180 kìíní kan náírà lọ́dún yìí.
Ṣàánú wa.
Lọ́dún yìí.
O purọ́ o, o purọ́ o.
Ó ti lọ sí ìdá bíi ìdá 5 báyìí lọ́dún yìí. Olórin kan tó jẹ́ tó ti dolóògbé lẹ́nìí, bàbá wa Síkírù Àyìndé Barrister, ó ní ọmọ Nàìjíríà, ibo là ń lọ o?
Barrister, ọ̀rẹ́.
Àjẹgbẹ́ àtẹ̀yìnmọ́ bí à ń lọ ń gbà yìí. Bí wọ́n bá kọrin yẹn gbà wọn ni à ń lọ Panṣẹ́kẹ́ o. Àṣepọ̀ ọ̀nà wọn bí tà ń lójú Panṣẹ́kẹ́ lọ.
Ó ju pa tètè, ó ju Panṣẹ́kẹ́ lọ.
Àwa mọ bí à ń gbà gan báyìí, àwa wà kò dàbí gbà wà lágìjù.
Kò tí wà Ẹ̀kọ́ gan ò tí ṣojú mímu tá à ń lọ. Àtẹ̀tí sọ pé ibi báyìí ọmọ ó yàtọ̀ síbi ó lọ báyìí.
lọ́dọ̀ tí ẹ̀kọ́ òṣojú mímu.
Kò tí
Ṣèbí bẹ́yàn bá rẹ́kọ ni èèyàn máa mọ̀ pé bẹ́yàn fẹ́ mu ẹ̀mú nǹkan. Èèyàn rẹ̀ kan wájú, wọ́n tún múná lọ, òkùnkùn sú, èèyàn ò rí nǹkan kan, èèyàn ò rí nǹkan kan wájú ẹ̀. Bóyá èèyàn ó mọ̀ ẹ̀kọ́ o, bóyá èèyàn tẹ̀ gbé sẹ́nu ni o, bóyá omi ló wà, èèyàn ò tẹ̀ wá mọ̀ kankan.
Omi ẹ̀kọ́ náà máa gbé mu.
Lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kọ́lọ́hún ṣàánú wa, ibo la wá fẹ́ gbà? Eléyìí ló tún ti ń rúgbó bọ̀ báyìí o.
Orúgbó o, orúgbó o.
Ó ń rúgbó bọ̀ báyìí o, ó ń rúgbó bọ̀ báyìí o. N tó ń dùn mí jù ni wípé lórílẹ̀‐èdè yìí, àwọn tó jẹ́ olórí wa, àwọn nǹkan tó jẹ́ kó gbájúmọ́ jù, wọn ò gbájúmọ́. Ètò òṣèlú lọ́pọ̀ gbájúmọ́ jù. Ní ìsinyìí wo, àwọn tó wà ní ìpínlẹ̀ Kánò, wọn ò ní wo ìgbáyégbádùn àwọn ará ìpínlẹ̀ Kánò mọ́, nítorí ilé ẹjọ́ tó dájọ́ wípé gómìnà tó wà ń bẹ̀ kó kúrò.
àwọn yọ̀ dànù. Ṣùgbọ́n ìròyìn sì ń jẹyọ pé ó ṣeéṣe kí wọ́n kọrí lọ sí ilé ẹjọ́ o.
Ẹ ọ máa Ṣebí Ṣebí Nàìjíríà la wà.
Kò tẹ́mi lọ́rùn. Ilé ẹjọ́ ni. Ọ̀rọ̀ yẹn lágbára.
Ẹ wọn ò lè kọ́ ilé ẹ ò lè kọ́ ilé ẹjọ́ kòtẹ́mi Supreme Court náà lọ́lọ́, ilé ẹjọ́ tó dẹ̀ ga jù lọ́nà nígbà ilé ẹjọ́ torí sí awuyewuye Ètò ìdìbò tó ti dájọ́ báyìí wípé adíje dupò láti inú ẹgbẹ́ òṣèlú APC òun ló jáwé olúborí, pé kì í ṣe adíje dupò láti inú ẹgbẹ́ òṣèlú NNPP, tí wọ́n dẹ̀ ti ń fò fáyà láti oṣù karùn-ún tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti búra fún kó bọ́wọ́ sórí àlééfà.
Bàtà. Ètò ìdìbò. òun ló Kí a wá sọ pé Wọ́n ní Adégún, wọ́n tún ní Adéògùn mọ́.
Ní ìsinyìí, ẹ wò yẹn o. Wò yẹn lápá abẹ yẹn, wàá pa bí báyìí, ọ̀rọ̀ tó ń sì ń jẹyọ láàrin àwọn tó ń díje dupò ààrẹ, ìyẹn náà tún wà ń bẹ̀.
Ìyẹn
Tí ìpínlẹ̀ Ẹdó, ìyẹn náà tún wà ń bẹ̀.
Àti sọ àwọn ètò ìdìbò tó sì fẹ́ wáyé o.
Ẹ sì fìyẹn lẹ̀.
Tó sì fẹ́ wáyé.
Ẹ̀ẹ́dẹ̀ gbọ́, ẹ̀ẹ́dẹ̀ ṣàánú wa ná.
Ó lágbára o.
Wọn kọ́ lọ́hún ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ jẹ́ ká máa fi ìròyìn ayọ̀ yìí ká máa fi káàdì ẹ̀ ńlẹ̀ láàárọ̀ òní pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí a mọ̀ sí àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ń fi ọwọ́ gbá bọ́ọ̀lù handball, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti yanyan fún ìdíje àgbáyé.
Ọlọ́run á kó jẹ́ kọ́ wọn olórí wa kí wọ́n mọ̀.
Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà lánàá látàrí bí wọ́n ṣe na orílẹ̀-èdè Morocco. Ẹ wo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó tóra wọn, ṣùgbọ́n àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fi yé wọn wípé àní tá a bá jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, ibì kan dúró dè wá lágbàáyé níbi ìdíje yìí. Wọ́n fi gbogbo ara sí wọn.
Ká gbóṣùbà kárí
ẹ ṣe ẹ tẹ móríyìn wá fórílẹ̀-èdè Nàìjíríà, ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín.
Aláṣepé làwa yàn, ẹ má jẹ́ ó dúró ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni o, wọ́n ti yanyan sí ìpele tó kàn, semi final.
Kẹ́ ẹ gbé wálé mi, ẹ bá dẹ̀ ti ń gbé bọ̀, ọ̀dọ̀ mi ní ẹ gbé yà.
Kọ́ má gbé wá BGI.
Ọ̀dọ̀ mi ní ẹ gbé yà.
Kọ́ má gbé wá BGI.
Wọ́n bá ti gbé dọ́dọ̀ mi, ó ti dé bí Ó ti dé bí bá.
Ó ti dé bí yà.
Ẹ jẹ́ ká máa fi yẹn, ká máa fi eléyìí, ká máa fi ṣèlọ láàárọ̀ ní fẹ́lẹ́ bá ń dágbére fún ara.
Ẹ wo ẹ̀yin ará ilé, oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jẹ́ láàárọ̀ òní, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́. Máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n tẹ rí yẹn kò pin síbì kan. Afárá tiwa tún ṣí lónìí, ó tún lọ, kì í ṣe fún ti kú, kì í dẹ̀ ń ṣe fún ti àrùn. Gbogbo àwọn tá a jọ ṣe lónìí, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́ láṣọba mi aláwùrábí. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé, mo dáhùn lóhùn. Àwọn kan wò mí ṣùṣù, wọ́n pè mí ní Fẹ́lẹ́. Mo ní ìtẹnu bàbá ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Títí dìgbà míì tá a tún fi láǹfààní láti mú ètò Ojúmọ́ Aláyọ̀ wá sí etí ìgbọ̀nyín, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
Olúṣọlá Ìṣọlá ló kọ mi, òyìnbó kan ló kọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn pè mí. Atúnàfààní àti pàdé lọ́la, láyọ̀láyọ̀ la ó pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.